Wọ́n sá lóun sáfẹ́ yọba tí gbogbo ayé ò nífẹ̀ẹ́ sí. Ọbẹ̀ ò tí gbogbo ará Ọ̀yọ́ ò tí ì rí ọba rí. Èmi tí mo dúró yìí, mo rí rí lẹ́ẹ̀mejì tó fi jọba yìí. Gómìnà wa sọ lójú gbogbo ayé kò wò rírí o. Àbálẹ̀ ẹjọ́ Sunday tá a lọ fàlẹ́ lọ.
Allahu Akbar.
Màsúrà yìí náà lè mọ́ o, ṣùgbọ́n àwọn ìjọ sọ̀rọ̀ papọ̀.
Allah.
Ó fẹ́ pé Nínú 62 tó dùn ọ́ tí tá a sẹ̀lẹ́ẹ̀tì tó ṣe interview, ó fẹ́ pé ọ̀run lọ́nà yàn ni.
Láwọn òrírí o. Allahu Akbar.
Wàhálà agbára kan ẹ̀yin Ọ̀yọ́ wá ṣe sùúrù tó fi dé nǹkan yóò ló bàjẹ́.
Amina.
Mo kí kọmíṣánná wa Ìjáyà Òjó Ìjáyà. Wọ́n yẹn bá pé ọmọ Ọ̀yọ́ ní ìlọ ẹni kọmíṣánná, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ní ìgbà tí ọ̀rọ̀ ọba ìbẹ̀rẹ̀, kọmíṣánná bíi mẹ́ta ló ti lọ sí. Ìjáyà ló ti àṣeyọrí. Adémọ́lá Òjó, Ọlọ́run ó gbàdúrà rẹ̀. Ọmọ sáìdì èrú wà ní, ó sì dúró ti Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ fi lọ́ba. Ọlọ́run ní bá tiẹ̀ náà jẹ́ o.
Amina.
Gbogbo tó ní bí ọba bí ọba lọ́dọ̀ tiẹ̀ náà, Ọlọ́run bá yẹn jẹ́.
Allahumma amina.
Mo wá padà sórí àwọn alága wa. Ó bẹ̀rẹ̀ lórí alága mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tìnáwó tìnáwó tí aré sísá tàrí sísá. Tẹ́ ẹ bá ti pè wọ́n lọ́kàn, wọ́n lè pé royal council èyí wọn mọ wa wẹ́kẹ̀m, ṣùgbọ́n gbogbo wọn ni ẹ fọwọ́ sí. Tẹ́ ẹ bá sì ti pè wọ́n, wọ́n dúró ni. Ẹ ṣàṣeyọrí o.
Àmín.
Kó wọn tiẹ̀ ṣe ní fọwọ́ sí. Ebi mọ̀súrà nìyá wọn. Ó gángan ọkùnrin sì ni. Ọmọ mi ni èmi èpè lómi o. Ẹ gbọ́ lónìí tó ṣe fún yín nìyí. Báyìí pẹ́ nurú wa lẹ́tí gbọ́ ẹ pa nǹkan ni o. Ọlọ́wọ́ gbàdúrà yín o.
Àmín.
Ó kí àwọn ọ̀nàrẹ́bù wa. Torí pé tá a bá dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn kódà. Wọ́n bẹ̀rẹ̀ lórí fọ̀tó lórí bẹ́ẹ̀ ní ìsìn. Àti ọmọ wa Gbénga àti ọmọ ọ̀nàrẹ́bù tí a fi yó gbogbo wa náà wọ́n dìde sí a. Ẹ ṣàṣeyọrí, ẹ sọ̀kalẹ̀ ayọ̀. Ipò tó jù bá ń lọ, Ọlọ́run fún mi. Mo wá kí ìyá wa, ọmọ wa Àdùkẹ́, ọmọ Sùmánù, ọmọ Amúdàlá, ó kú oríire o. Ẹni tí ọ̀pọ̀ ìkú, tí ọ̀pọ̀ hù, tí ọ̀pọ̀ hù. Ẹ dákun mọ́ ẹnu mi gbà o. Wọ́n ní ìran Mọ̀súrà wo ni bàbá rẹ̀ dá sọ̀rọ̀ ayé. Bàbá Mọ̀súrà lọ́jọ́ ọba yìí tẹ́wà wà yìí àti mo.
Allahu Akbar.
Àwọn tẹnu wọn fẹ̀ tí ò ní bọ́tìnì.
Allahu Akbar.
Mọ̀súrà lọ́jọ́ ọba eléyìí o.
Allah.
Kódà kèétí kan bàbá rẹ̀, kèékan ya rẹ̀, Mọ̀súrà lọ́jọ́ ọba yìí.
Allahu Akbar.
Àwa 15 la wá wà ń bí. Mọ̀súrà lọ sọ àwa náà dọ́ba.
Allahu Akbar. Kábíyèsí.
Ọlọ́run kọ àwọn ẹni tẹnu wọn lásìkò.
Tí ẹnu wọn ní géètì.
Tí ò ní bóòtù.
Ẹni tí ò ní bóòtù, tí ò tún ní bọ́gláàrì. Ọ̀rọ̀ ní jáde.
Mọ̀súrà ó máa gòkè lọ ni.
Amina.
Kó o sì ní jábọ́. Ẹ wo bàtà àti dé látàárọ̀ láti máa jẹ gbogbo ẹnu. Níjẹ̀ta la wájú máa rẹ̀ ní o, fúnra rẹ̀ nínú òfò àtẹ̀já.
Allah.
Ó máa ní ọba mi wáyé ni wáyà, wọ́n ti ọba mi ẹgbọ́n, wọ́n ní sáà, wọ́n sì lọ jímọ̀ mi, àti báyìí ní àyín lòdó.
Wọ́n bá kọ chẹ́ẹ̀kì.
Àti wọ́n máa jẹ àmàlà báyìí. Ìyàwó mi tí mo mú lẹ́yìn, ó tún gbowó lórí àláàtì.
Allah.
Ó lóun ní lọ jímọ̀ mi mọ́. Ìwọ máa Màsúrà, ìwọ máa ná. Ìwọ ló lè náwó tọ́lọ̀ ni, tọ́lọ̀ ló lè náwó, ẹjọ́ kò mọ́.
Allah.
Ọlọ́sẹ̀gun ọlọ́ni ọlọ́ni ọ̀sẹ̀gun ọ̀sà máa nà.
Allah.
Yóò máa kó sápò rẹ padà.
Amina.
Ó wà ń dun àfáànú, ó ń dun àwọn àgbàlagbà nú, inú rẹ ò ní bàjẹ́.
Amina.
Ó tún kù ẹni tí mo àwọn tí mo fẹ́ kí o. Mo kí ẹ̀yin ẹlẹ́sìn Christian àti Muslim àti babaláwo.
Hallelujah o, eriwo ya.
Mo kí àwọn babaláwo.
Eriwo.
Pàápàá bàbá wa Wándé Abímbọ́lá. Bàbá yẹn bẹ́ẹ̀ fẹ̀mí ẹ̀ lẹ̀. Gbogbo nǹkan ni wọ́n sàṣẹ. Ìní sọ àṣírí kan tó ṣẹlẹ̀ níjọ́ tí ayọ̀bà. Èèpo bàbá ó fẹ̀mí rẹ̀ lẹ̀ tán.
Allah.
Gómìnà ní àṣírí lónìí sẹ́, ọba Ọ̀yọ́ yóò jáde.
Yóò jáde.
Ẹ bá jẹ́ àmọ́ ọkọ̀, ẹ bá má jẹ́ àmọ́ ọkọ̀.
Yóò jáde.
Wọ́n sàṣírí o.
Bàálù ọba àgbà.
Mo kí bàbá wa Wándé Abímbọ́lá. Mo sì kí gbogbo babaláwo Ọ̀yọ́.
Eriwo ya.
Mo sì kí àwọn onígbàgbọ́.
Hallelujah.
Ọlọ́run ní kó bàjẹ́ fún wa.
Àmín.
Gbogbo wa ló gbọ́ Ọlọ́run. Á gòkè o.
Àmín.
Ẹ̀yin afá ikú iṣẹ́ o. Mo kí ẹ̀yin olóṣèlú wa o. Bọ́jẹ́ pé gbogbo ìgbà lẹ́yìn bá ṣe ń jẹ́ ẹlẹ́sìn yọ̀bá rẹ̀ ní jẹ́ àbùkù kan.
Allah.
Mo kí ẹ̀yin olóṣèlú wa. Gbogbo ń tá a bá ti gbé lọ́wọ́ lẹ́ ń gbà. Oúnjẹ tẹ́ẹ̀jẹ̀ ò ní run yín nú.
Àmín.
Kò ní run yín nú o.
Àmín.
Ẹ ní ṣìṣe o. Mo kí àwọn ìyàwó wa náà pé wọ́n kú sùúrù o. Torí tó ńgbà tí lálẹ́ ẹjọ́ tá à ń wà lé aago 1 òru la tó délé. Wọ́n ní àmọ́ wàlé kọmíṣánná ní ẹ má lọ lé o. Aládélé. Ìyàwó wa wọ́n ti lọ lé wọn lé wọ́n ní ìsọ̀rọ̀ àsúnlé lónìí. Ìbọn wọn ìbá. Ọládélé. Ọlọ́jà náà ní ẹ̀sọ́ náà ọkọ̀ àdélé ológun o. Nǹkan kan ọ̀dá wa lọ́nà.
Allah.
Ẹ dákun ẹ ṣé o. Ẹ bá ní dúpẹ́. Ẹ abẹ́ni ẹ bá ní dúpẹ́ ẹ dákun mọ́ bẹ ẹ mo kí Aláàjì Igi Ogun. Ẹ kú sẹ́ o. Ẹ kú sẹ́.
Allah.
Wọ́n ń tàbújá bọ̀ ọ̀dọ̀ wa wọ́n dé sí. Látijọ́ náà kò sí kò ní ìsinmi. Ọlọ́run tó fà ọ́ lọ́wọ́ sókè tó jẹ́ ká yí ọmọ ọba. Wọ́n ní tí ó ṣe lè mọ́mú olóhùn ṣe lè mọ́mú.
Allah.
Ó ní bàbá òun yìí jẹ lè mọ́mú. Ẹran ògúnfe ni bàbá rẹ̀ máa pa àná mi ni. Bàbá rẹ̀ ní lórí olóògùnfe àti màálù lọ́yọ̀ọ́ yìí. Ó lóun ọ̀jẹ̀ ìmọ̀mù. Wọ́n bá ṣẹlòmíì níbi tó ń dààmú dé yìí látọdún 3 tó ń padà lẹ́yìn mọ̀fúra gbogbo bí lè mọ́mú wa wà. Àmì ìkọ̀kan wọn wọ́n sì ń wá kíláàsì.
Allah.
Akí ọ pípọ̀ ó borí rẹ̀ kalẹ̀ o.
Amina.
Ọ̀rọ̀ Mọ́mú Asárùdé à ọ̀rẹ́ mi nù. Lè Mọ́mú Asárùdé má bínú. Mufasiru. Ẹ dákun ẹ bóyá rí Mufasiru bàbá tó dúró yìí.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ròyìn rẹ ní Jímọ̀. O tún wá ṣe bẹ́ẹ̀ bí. Bẹ́ẹ̀ni tó mọ Kùrán tó gbọ́ dàpọ̀ àgbọ́tàtàkù bí tí ń ṣe ló ṣe o.
Allah.
Ìrìn tó ń kọ́ rìn lákọ̀ọ́kọ́ bí ó ti yẹ kó o nílò rìn o. Torí olórí ìlú ìwọ ló kù ládarí Ọ̀yọ́ ńgbà náà. Ní Jímọ̀ tó lọ lọ́hùn wọ́n ládarí Ọ̀yọ́. Lónìí ìwọ náà tó ládarí lè mọ́ torí ọba alájẹ ẹ̀jẹ̀ lè mọ́. Ọwọ́ á ṣe dáadáa. Àti ṣe lọ́yọ̀ọ́ ìrí pé ní màmú kankan gbé borí tàṣí ní ọlọ́sìn mi ń gbà ìjọba tán.
Allah.
Ọlọ́run tí ò pé wo sí léwọ̀ tó tún fi lè jókòó láàrin wa báyìí nǹkan kan ò ní ṣe ọ́.
Àmín.
Gbogbo ẹni ọba tó rí bẹ́ẹ̀ ẹ dákun mo kí wọn. Àwọn bàbá wa tí wọ́n ń tẹ̀lé ọmọ mi ní gbogbo ìgbà. Mọ̀sùlùmí kanṣu ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé o.
Lẹ́yìn náà lè lọ́yọ̀ọ́ lónìí o.
Ẹ ṣé.
Torí tó bá rí bá a ti wí ẹ ní lè wọ́yọ̀ o. Àdúrà tí náà mo kí yín o. Mo fẹ́ kí gbogbo yín ọba ní kí wọn Ọ̀yọ́ ni wọ́n ìmọ̀ Ọ̀yọ́ kí ẹ ń gbé ẹ bá ní kí wọn pé ẹ ṣé.
Ẹ ṣé o.